Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe rí bí mo ṣe kọ́ ni ẹ, ó ti pẹ́ tí bàbá tí a ti bá bọ̀, torí bẹ́ẹ̀ ṣe sọ wípé Ọ̀yọ́ náà láti wá èdè wá kí gbogbo ẹ̀yin bàbá mi Ọ̀yọ́mèsì pé bàbá tó lọ, because kìíní yẹn ó surprise mi ni. Wọ́n ní mo sọ fún Prince Báyọ̀, mo sọ yìí pé ń bọ̀ wá kí bàbá. Kódà mo bá bàbá sọ̀rọ̀ lórí fóònù ní bàbá dẹ̀ sọ pé bàbá máa retí mi. Ìgbà tí ẹ̀gbọ́n mi, the first executive governor of Osun State, tó wà láyé, bàbá fẹ́ràn wọn kan ni tó yẹ pé àjọ máa ń ṣe gbà yẹn. Ṣùgbọ́n bàbá bá bàbá sọ̀rọ̀, bàbá nífẹ̀ẹ́ tó àwọn ní sí ẹ̀gbọ́n mi tó jẹ́ first executive governor, àwọn ti transfer ẹ̀. Ó dùn mí lọ pé mi lè wá kí wọn kó tó di pé wọ́n gbàgbọ́dà, ṣùgbọ́n mo mọ̀ pé bàbá wa nínú ìtàn Ọ̀yọ́, a máa máa ní ìrántí wọn títí títí láéláé. Inú mi dẹ̀ dùn pé mo wá síbí lẹ́yìn, mo tún wá dé. Bí mo ṣe ń wọ Ọ̀yọ́ ni òjò bẹ̀rẹ̀ sí rọ̀, àpẹẹrẹ tó dàbí yẹn. Ṣùgbọ́n wọ́n ní pé kí wá kí ìpínlẹ̀ èèyàn mi, pé kí wá kí pé ẹ̀rẹ̀ kú ti bàbá o. Ẹ ṣe lọ. Orúkọ mi ní Senator Adémọ́lá Adélékè from Ọ̀ṣun State. Mo wá fi ń dá yín lójú pé by the special grace of God, ní agbára Ọlọ́run àti wà ní ipò gómìnà táwa láti wá.
Mo rò pé tó bá lọ là fi wé ní ẹ̀bà wa dúpẹ́ lọ́wọ́ ṣé ẹ̀yọ́ méjì ọ̀rọ̀ ọmọọba Barrister Babátúndé Adéyẹmí wọ́n kì í senator wa káàbọ̀, báwọn lè ní pè ní welcome address ní Babátúndé Adéyẹmí.
Ẹ ṣe mọ̀ ní dúpẹ́ lọ́wọ́ àwọn sọ̀rọ̀. Dárúkọ senator wa àti àwọn tó bá wọn kọ́ rìn tí ẹ wá kí wa àwọn rírì lọ. Despite the race, despite the road, gbogbo ẹ̀ fẹ́ràn bàbá ni àwọn fẹ́ràn lọ́wọ́ àti lórí àtúnṣe. Oníkan tí mo fi mi láìkì nípa senator tó ṣe olóṣèlú o. Olóṣèlú àti gbogbo wa bọ̀ àwọn tó olóṣèlú tó tí mo láìkì nípa wọn, he has this public appeal. He doesn't surround himself with the air of security. Ẹ wọ́n ṣe bá wa sọ̀rọ̀ wípé ìyọ̀n wa ni wọ́n. Ẹ wọ́n ṣe ń wí pé làwọn wà wọ́n wá bá wọn sí wọ́n ìlú sọ̀sọ̀ oní gómìnà tòkè tẹ bá lọ ẹ̀ pọ̀ ní àwọn ìlú ẹ̀ bá tó. No, so simple, easy going, doesn't surround himself with the air of Ọlọ́run that's your ability, that's your friendliness, your easy disposition to our adúgbò àmọ́lórí láì ẹ̀sìnbájú ó fi hàn pé ẹ̀ ìbára wa sí wájú láti rí Ọlọ́run á wà pẹ̀lú Olúwa kìí ṣe wa.
Ìmọ́lẹ̀ Mi láàyè láti ṣe ìdúpẹ́ ní orúkọ àwọn Ọ̀yọ́mèsì ṣe pé bàbá Báṣọ̀run Ọláyínká wà lórí wọn. Lórúkọ àwọn ọmọọba Alówólódù ṣe pé bàbá Mọ́gàjí lórí wọn, àti lórúkọ àwọn ayaba ṣe pé màmá wa Àbíbátù Ìyá Dodo lórí wọn, àti orúkọ àwọn ọmọọba pátápátá ní ọkùnrin àti ní obìnrin, àti lórúkọ gbogbo àwọn olóyè nílùú Ọ̀yọ́ àtọ̀tọ̀ ìlú àti gbogbo aráàlú, àti senator wa káàbọ̀ sí ààfin bàbá wọn láti wá bá wa kẹ́dùn àti láti bá wa ṣàjọyọ̀ wípé bàbá wa tán lọ, wọ́n gbé ìgbé ayé tó rọrùn tọ́lẹ̀ nípa. Àkìní káàbọ̀ sí ààfin Ọ̀yọ́. Lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà wa náà lẹ́ẹ̀fì padà.
Adéwálé Ìmọ́lẹ̀. Yóò máa jòrò sùn.
Ẹ ṣé bàbá Jóbíewé, ẹ ṣeun látàárọ̀, ẹ kú ohun, ohun yìí ò ní bàjẹ́, ọpọlọ yìí ò ní jọba. Tó gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀, kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú microphone ẹ, mú mic ẹ jẹ́ bá mi fún ní mic. Ohun tí a fẹ́ ṣe nísìnyí ó ṣe pàtàkì pàtàkì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.